Aljihadu fi sabilillah, kájagun sójú ọ̀nà Allah, nǹkan tí ó ṣẹ́kù ní díjọ́ gbẹ̀ndàl qiyama. Má ha kú lórí rẹ pé kò sí máa o. Láyé tiwa lónìí, àwa kọ́lẹ̀ àjà nítorí sábàbí kan. Àwọn ẹni tí wọ́n jẹ́ aṣíwájú fáwọn mùsùlùmí tí wọ́n ń darí gbogbo ilẹ̀ Islam, kò séèyàn kan tí ń darí gbogbo ilẹ̀ Islam má bíi ti tẹ́lẹ̀. Gbogbo olùkọ̀ọ̀kan ti dá dúró tiẹ̀. Gbogbo olú tó wá dá dúró tiẹ̀ fúnra rẹ̀ ń mélòó nínú wọn ló sọ pé Islam ló ń fi ń ṣòfin? Jihad sì ní í ṣe pẹ̀lú wípé òfin ẹ̀sìn Islam la fẹ́ wípé kó rí ìdí múlẹ̀. Àwọn ètò wọn fi Islam tó ń fi ṣe ṣẹ̀ríyà tó ń fi ṣòfin nílùú wọn, àwọn ẹni tó wà lábẹ́ wọn, wọn ò gbọ́dọ̀ kàn dání kàn jáde kó nǹkan àjà wípé à ń lọ ṣe jihad láì jẹ́ pé lórí wọn ló pè wọ́n. Àìjẹ́ bẹ́ẹ̀, èèyàn ti ṣe nǹkan tó ta kò fi ẹ̀sìn Islam. Torí èèyàn kan kó àdá, kókó bẹ, kókó ban, kókó àyà, kéèyàn wá lọ gbé bàálù, kó lọ wá táǹkà, kó wá pé ogun ya, ogun wo lọ yá, àbọ̀fẹ́ pààyàn pakúpa. Olórí yín òní ó pè ẹ jáde ẹ wá ṣe jihad. Tó ń gbà tí wọn bá ti pè ọ bẹ́ẹ̀, ní tó kù òun náà ní pé ká má bàa kúkú kan eléyìí tó túmọ̀ sí pé akúkú tí wọ́n máa kú láyé ojú dúdú kú mùnáfìkì náà ní pé ogun ò sí. Àwa máa rò lẹ́mìí wa pé tí jihad bá lọ wà lójú ayé wa, á kó pàmbẹ̀. Tá a bá kú báwọn, àní bọ́ sábẹ́ pa kú sórí mùnáfìkì. Eléyìí túmọ̀ sí wípé ò gbọ́dọ̀ róńjọ́ kan láyé wípé kò sí jihad mọ́. Olúwa Ẹlẹ́dàá ni ya ayyuhal ladhina amanu hal adullukum ala tijaratin tunjikum min adhabin alim tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, wọn ò yọ àtọ́ka sí fún yín owó kan tó ẹ pé tẹ ẹ bá kópa ń bẹ̀ yọ là yín kúrò nínú ìyà ẹlẹ́ta ìlérò. Òun náà ní kí ẹ gba Allahu gbọ́ àti ọjọ́ kan yìí, kẹ́sì máa jagun sójú ọ̀nà Allah pẹ̀lú àwọn dúkìá yín àti ẹ̀mí yín. Eléyìí ló lóore jù fún yín tó bá ti pé ẹ bá mà. Akramakumullah, jihad ń bẹ díjọ́ gbẹ̀ndàl qiyama, kò sí nǹkan kan tó parẹ́.